Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ ọ̀kan lára àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lórílẹ̀‐èdè yìí, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ó mà ti tú àṣírí ńlá nípa bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe di ààrẹ ní ọdún tó kọjá, tí Ọ̀ṣọ́bà sì jẹ́ kó di mọ̀ pé kì í ṣe ọgbọ́n òṣèlú kankan ló gbé Tinubu di ààrẹ o. Ó ní owó Ọlọ́run ọba fún rẹ̀ ń ló di orí ẹwà fákùkọ Tinubu tó sì gbógo fọ́lẹ̀, nítorí pé agbára pin, ipá sì pin, àwọn tí Tinubu sì gbọ́kànlé wọn dalẹ̀ gidigidi. Lọ́jọ́bọ̀, ìyẹn ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ó ní Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà má sọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Arise TV lórí àwòrán ńlá ìyẹn táwọn olóyìnbó ń pè ní giant portrait tí wọ́n gbé tí wọ́n fi ṣẹ̀yẹ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ àyájọ́ democracy lọ́sẹ̀ yìí láti ṣàjọyọ̀ ọdún 25 tí ètò ìṣèjọba democracy tó ti ń lọ lórílẹ̀‐èdè yìí láìsí ìtakò látọ̀dọ̀ àwọn ológun, ìyẹn 25 years of democracy in Nigeria. Ṣá ò, lásìkò tó ń sọ̀rọ̀, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ní bó tiẹ̀ jẹ́ pé àwọn kan bu ẹnu àtẹ́ lu Tinubu pé àwòrán gbàǹgbà rẹ̀ ni wọ́n gbé sí Àbújá tán ní àwòrán ẹni tó jìyà fún democracy tí wọ́n ń ṣàjọyọ̀ ẹ̀, ìyún olóògbé MKO Abiola ló yẹ kán ṣe, ṣùgbọ́n tí Ṣẹ́gun Ọ̀ṣọ́bà tó jẹ́ kó di mọ̀ pé bí wọ́n ṣe ṣe àwòrán Tinubu náà dípò àwòrán MKO Abiola, ó lélẹ̀ túmọ̀ sí wípé wọ́n fi mọ rírì Ọlọ́run pé Ọlọ́run gan-an ni ló wà lẹ́yìn Tinubu tó di ààrẹ. Ó láṣìírí táwọn èèyàn mọ̀ tóun fẹ́ tú ni pé nígbà tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ṣe ère Awólọ́wọ̀, ère MKO Abiola gbàǹgbà sí Ìkẹjà, ó ní Tinubu lọ́wọ́ sí o. Ó ní nítorí gbogbo nǹkan tí Tinubu ṣe àti ipa tóun náà kó lásìkò tó ń jìjàgbara fún ẹ̀tọ́ Abiola, ó ní ló jẹ́ kó débi tó délé ní tí wọ́n fi ń ṣe àwòrán ìgbàǹgbà tó fi ń ṣẹ̀yẹ fún un. Ó láṣìírí tó ń fẹ́ tú táwọn èèyàn mọ̀ ní wípé Tinubu ni olóṣèlú onítẹ̀síwájú, ìyẹn progressive politician àkọ́kọ́ náà tó orílẹ̀-èdè yìí tí yóò di ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ní olórí àwọn tó jẹ́ olóṣèlú onítẹ̀síwájú àkọ́kọ́ ń gbó Nàìjíríà, ìyẹn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ó ní bàbá náà gbìyànjú títí títí, ó ṣe títí títí, ṣùgbọ́n kò di ààrẹ orílẹ̀-èdè yìí. Ó lẹ́mìkẹ́ Abíọ́lá, ó náà ní ọba tó di onítẹ̀síwájú, olóṣèlú onítẹ̀síwájú tí ò bá di ààrẹ, ṣùgbọ́n ó ní wọ́n da òun náà lágbòdà sí náà. Ó nígbà tí Tinubu náà tó fẹ́ di ààrẹ, ó ní gbogbo àwọn tí wọ́n gbọ́kànlé, tí Tinubu gbọ́kànlé pàápàá ní iléeṣẹ́ ààrẹ tó wò páwọn làwọn jọ ń ṣèjọba, ó ní wọ́n dalẹ̀ o. Ó lẹ́gbẹ́ òṣèlú ẹ̀ náà, àwọn náà dalẹ̀, gbogbo ẹni tí Tinubu gbọ́kànlé ló dalẹ̀. Wọ́n ní kódà lásìkò tí ètò ìdìbò tó ti ń lọ tí Tinubu tó ń jáwé olúborí, níṣe ni wọ́n tún fẹ́ fagilé ètò ìdìbò náà. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà lásìkò náà ní ààrẹ tẹ́lẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó kọ lẹ́tà síta fún Buhari, ìyan ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, pé kó fagilé ètò ìdìbò náà. Ó ní kódà àwọn tí ń gbọ́ pé bá ṣe ṣe fún Abíọ́lá ní ètò ìdìbò June 12 ọdún 1993 iná fẹ́ ṣe fún Tinubu náà. Ó ní ṣùgbọ́n bí Tinubu ṣe borí gbogbo eléyìí kì í ṣọgbọ́n òṣèlú o, agbára Ọlọ́run ni. Kódà ó ní nígbà tí Tinubu tó jáwé olúborí tán tí wọ́n ka ètò ìdìbò tán kéde ẹ̀, ó ní wọ́n tún gbé ìgbìmọ̀ ìgbésẹ̀ kan táwọn èèyàn mọ̀ láti dá ìjọba fìdíhẹ sílẹ̀, yun interim government, láti má ṣe gbéjọba fún Tinubu. Ó lélẹ̀ ló jẹ́ kí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tú àṣírí náà pé wọ́n ti fẹ́ gbé ìjọba fìdíhẹ sílẹ̀, tí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà sì ní àṣírí náà táwọn èèyàn mọ̀ rèé o, èpè owó Ọlọ́run fún rẹ̀ ló gbé Tinubu síbẹ̀, nítorí pé ogun ńlá tó là kọjá kì í ṣe ogun kékeré rárá àti rárá rárá.